Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tó bá ti ń gbọ́ mi. Èmi olólùfẹ́ yín Olúwafúnmiláyọ̀ náà ni o, èmi nìkan náà ni o. Mo fẹ́ wá gbé yín débẹ̀ ni, mo fẹ́ wá fún yín jẹ bí mo ṣe ń fún yín jẹ ni o. Ẹ mọ̀ pé tí bá ti yọ sí yín báyìí, mo fẹ́ wá gbé yín débẹ̀ lórí latest Yorùbá movie gist tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube, titled Adáratán. Ah, movie yìí, ó dùn gidigidi gan ni, ó lóyin, ó ládùn, ó lárinrin, ẹ̀yin tèmi. So ẹ make sure pé kẹ́ lọ wo movie bó ṣe ń show lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube. Adáratán, ó ń show lórí Libya TV lórí YouTube báyìí báyìí. So ẹ̀yin tèmi, kẹ́ make sure pé kẹ́ lọ wo movie yìí o bó ṣe ń lọ lẹ́rọ̀lẹ́rọ̀ báyìí lórí YouTube. Ẹ̀yin tèmi, kí n tó dive in nínú movie yìí fún yín, ẹ tó sáré dárúkọ àwọn tó wà ní movie yìí fún yín kẹ́ tiẹ̀ mọ̀ àwọn tó wà ní movie yìí. Yétúndé Ọdúnsì wà ní movie yìí o, Habib Alagbe wà ní movie yìí o, Àníkẹ́ Àmì wà ní movie yìí o, Dámilọ́lá Òní wà ní movie yìí, Ìfẹ́ Fálànà wà ní movie yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi. So movie yìí ó dùn gidigidi gan ni. Ṣé tí ẹ gbọ́ àwọn tó wà ní movie yìí ṣá, kẹ́ ti mọ̀ pé movie yìí, kẹ́ múra lẹ̀, kẹ́ mọ̀ pé movie yìí ó dùn gidigidi gan ni, ju bí mi gan ṣe lérò lọ o. Ó tún kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ o. Ẹ kí wọ́n á dive in báyìí nínú movie yìí fún yín, kí n tẹ̀ wá gbé yín débẹ̀ díẹ̀díẹ̀ nínú movie yìí. Ó ní family kan tí ó yẹ pé wọ́n live happily, ṣe understand? Ṣùgbọ́n ní family yìí, ó ní arábìnrin kan tó yẹ pé ó wà loyal. Ah, ẹ wo, kóbìnrin wà loyal, kó wà understandable, kó wà respectful, kó wà caring, kó wà loving. Ó fi gbogbo ilé ayé ẹ̀ sínú marriage ẹ̀ ní o. Ó fi all her strength, all her emotion. Oh, she's just so intentional in her marriage. But she didn't know that her husband doesn't appreciate all those things that she was doing. Kò mọ̀. Ọlọ́run jẹ́ ká fọkọ tó tí ò ní wà intentional náà o, ẹ tí ò ní value gbogbo nǹkan tá à ń ṣe o, tí ò ní value love ta ní sí o. Ẹ̀yin tèmi, so obìnrin yìí ó ń jẹ́ Adáratán nínú movie yìí. So ó fẹ́ ọkọ tó ń jẹ́ Gbénga, àwọn dẹ̀ ní Habib Alagbe nínú movie yìí, Gbénga. So àwọn méjèèjì, wọ́n dẹ̀ bí ọmọ méjì, so wọ́n live happily, ṣe grab? So nínú movie yìí ṣá, bọ̀dá Gbénga yìí, wọ́n ní accident, ṣe grab? So accident tó wá ní yìí, ó ti sọ fún ìyàwó wọn pé àwọn ò ní owó kankan lọ́wọ́, ṣe understand? Ìyàwó wọn ti ń ronú pé à báwo lọ ṣe máa san hospital bills ìgbà kan àwo kan, láì mọ̀ pé bọ̀dá wa Gbénga yìí, wọ́n ní side chick síta. Side chick yìí ṣá, ó ṣàmọ password ìyàwó ilé gangan fúnra ẹ̀ gan mọ password ọkọ ẹ̀, àlè ló mọ password ọkọ o níta. Ká máa ṣọ́ra, ká máa ṣọ́ra o. So ìyàwó tó wà ń tà yìí ṣáà gbé nọ́mbà boyfriend, which is Gbénga, married man. Ó ṣàgbé nọ́mbà ẹ̀, kò lọ, kò lọ. Later later ọ̀hún ṣáà ni ìyàwó Adáratán, ìyàwó Gbénga, ó ṣàgbé kọ́ yẹn, ó ṣáà ní à ó ní accident ní o, ìgbà kan àwọn kan hospital báyìí. Ó yá, ẹjọ́ ẹ sọ fún mi ibi hospital wo ló wà kí wọ́n bá ń sìn sìn kí n lọ sí wá síbẹ̀. Bí àǹtí ìyàgẹ́ ẹ̀ lady yìí tó ń jẹ́ Dámilọ́lá Òní ṣáàdé hospital yẹn nìyẹn. Òun lè ní side chick ọkọ ẹ̀. Ó ní kẹ́ fóònù ẹ̀ ń kọ́, bá ń gbé fóònù ẹ̀ ló ní ìdàgbàsókè máa ṣe surgery yìí. Bí ó ṣe ní pé 10 to 12 million wọ́n fi bẹ̀rẹ̀ surgery nìyẹn. Ó ní ẹ bá ń gbé fóònù ẹ̀. Bí arábìnrin ṣe ṣe transfer ni o, side chick ṣe transfer. Gbogbo wọn lànà báyìí, wọn ò lè pa á dé mọ́. Ẹ wò ọkùnrin ẹ bọ́ ẹ dúró náà, irú ọkùnrin bó ni ò kì í ṣe ṣìnà? Ẹ padà, ẹ padà ń bẹ̀ ọkùnrin mi. Ẹ wo gbogbo wọn, àwọn lè ní kí gbogbo wọn the same thing ni wọ́n lè sọ bẹ́ẹ̀ bọ́. Irú ọkùnrin wọn ni ò kì í ṣe ṣìnà? Ẹ kì í dúró síbẹ̀ yẹn. So later later on ṣá, àǹtí ó ṣà ń jókòó, ó wá ń ronú. So gbogbo nǹkan tóun ṣe ẹ̀ láti please ọkàn tòun, àṣé asán ni, asán ni. Ọ̀rẹ́ Amaka ó dẹ̀ advice ẹ̀ pé, no dey trust man o, eh? The love of this man don enter your head. Later later, ó ṣàrántí gbogbo ọ̀rọ̀ tí ọ̀rẹ́ Amaka ń bá sọ, ó wá rántí nísìn. Wọ́n á ní òun ti ta gbogbo ọjà tán, òun ò náà ní ṣọ́ọ̀bù mọ́, òun ti fi bọ́ ẹbí tí ọkọ tòun tiẹ̀ ní adúrú owó yìí ní account. Ó lè sọ fún un pé òun ò ní owó kankan, pé òun fi 200 million fi ṣe business investment kan, pé it's under risk. Ẹ wò, kọ́lọ́run ṣàánú wa lórí àwọn ọkùnrin o, kọ́lọ́run really ṣàánú wa o. Ẹ so ẹ̀yin obìnrin, Kẹ́ máa farabalẹ̀ kẹ́ tó fọ́kọ. Ah, ẹ kẹ́ fẹ́ flesh of your flesh, apple of your apple, eyes of your eyes. Ah, torí láyé ìgbẹ́gẹ́ gba sùúrù o, ẹ ó gbẹgẹ́ o. So ẹ̀yin tèmi, kẹ́ make sure pé kẹ́ lọ wo movie yìí lórí YouTube. So no matter how loyal you can be, it is just rare, like it's really really rare for a man to appreciate your effort when it come when he, even in marriage and relationship. Ẹ ìgbà tẹ́ wà ní relationship, tẹ́tí mọ̀ tẹ́tí ń ṣe àwọn nǹkan kan, tẹ́tí mọ̀ pé man yìí kò appreciate, àbí this guy doesn't appreciate your effort in this relationship, please take your slippers and run. Take it and run. You are doing this for him, you are doing that for him, but kò appreciate anything tó ń ṣe fún ẹ. Take your slippers and run, because once he married you, ẹ wo, once he married you, ẹ parí ẹ fún mi, ẹ̀yin tèmi. So ẹ má yẹ kí n sọ̀rọ̀ much lórí yẹn. So movie yìí, Adáratán ni title ẹ̀. Kẹ́ ẹ make sure pé kẹ́ sọ̀rọ̀ YouTube báyìí báyìí, kẹ́ lọ wo movie yìí o. Ah, movie yìí ó dùn gidigidi gan ni. Ó dùn gidi gan ni, top notch ní movie yìí. Ẹ̀yin tèmi o, a tún máa rí ẹ lórí next episode of movie tí mo máa drop fún yín lórí page yìí. So ẹ̀yin tèmi, ó dàbọ̀ o, a tún máa ríra. Bye.